Praise the Lord.
Hallelujah.
A kí yín káàbọ̀ sí wákàtí orísun ojoojúmọ́ ti òní, ọjọ́rú tí í ṣe ọjọ́ 17 oṣù karùn-ún ọdún 2023. A gbàdúrà wípé Ọlọ́run tó tún jẹ́ kí àwa àti ẹ̀yin kó tún pàdé lórí ìkànnì yìí yóò túbọ̀ máa ṣe ayé wa lóore pàtàkì lójoojúmọ́.
Àmín.
Ibi kíkà wa fún òwúrọ̀ yìí ni ìhìnrere láti ọwọ́ Lúùkù orí 12, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 13.
Ọ̀kan nínú àwùjọ sì wí fún un pé, olùkọ́ni, sọ fún arákùnrin mi kí ó pín mi ní ogún. Ó sì wí fún un pé, ọkùnrin yìí, ta ni ó fi mí jẹ onídàájọ́ tàbí olùpín ogún wa fún yín? Ó sì wí fún wọn pé, kíyèsára kí ẹ sì máa ṣọ́ra nítorí ojú kòkòrò, nítorí ìgbésí ayé ènìyàn kì í dúró nípa ọ̀pọ̀ ohun tí ó ní. Ó sì pa òwe kan fún wọn wípé ilé ọkùnrin kan ọlọ́rọ̀ so èso ọ̀pọ̀lọpọ̀. Ó sì rò ó nínú ara rẹ̀ wípé, èmi ó ti ṣe, nítorí tí èmi kò ní ibi tí èmi ó gbé kó èso mi jọ sí. Ó sì wípé, èyí ni èmi ó ṣe, èmi ó wó àká mi palẹ̀, èmi ó sì kọ́ èyí tí ó tóbi. Níbẹ̀ ni èmi ó gbé tò gbogbo èso àti ọrọ̀ mi jọ sí. Èmi ó sì wí fún ọkàn mi pé, ọkàn, ìwọ ní ọrọ̀ púpọ̀ tí a tò jọ fún ọ̀pọ̀ ọdún. Sinmi, máa jẹ, máa mu, máa yọ̀. Ṣùgbọ́n Ọlọ́run wí fún un pé, ìwọ aṣiwèrè, ní òru yìí ni a ó béèrè ẹ̀mí rẹ lọ́wọ́ rẹ. Ǹjẹ́ títa ni nǹkan wọ̀n-ọn-nì yóò ha ṣe tí ìwọ ti pèsè sílẹ̀? Bẹ́ẹ̀ ni ẹni tí ó tò ìṣúra jọ fún ara rẹ̀ tí kò sì ní ọrọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Kókó ọ̀rọ̀ Ọlọ́run fún òwúrọ̀ yìí tí í ṣe ọjọ́ 17 ni ṣọ́ra fún ìwọra. Ṣọ́ra fún ìwọra. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́, a tún fi ọ̀rọ̀ tí a fẹ́ gbọ́ yìí lé ọ lọ́wọ́. Ọlọ́run wa bá wa sọ̀rọ̀.
Àmín.
Ọlọ́run wa mí sí wa.
Àmín.
Ọ̀rọ̀ náà jẹ́ kó ráyè nínú ọkàn wa.
Àmín.
Nípasẹ̀ ọ̀rọ̀ náà jẹ́ ká yè.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ṣọ́ra fún ìwọra. Látinú ibi tí a kà ní òwúrọ̀ yìí ni a ti rí bí Jésù Kristi ti ní ìbásọ̀rọ̀pọ̀ pẹ̀lú arákùnrin kan. Ẹni tó lọ bá Jésù wípé kó Jésù Kristi ó bá sọ fún arákùnrin rẹ̀ pé kó pín ogún tó kàn òun nínú ogún bàbá òun fún òun. Ṣùgbọ́n tí Jésù sọ fún un pé èmi ò torí ìwọ̀n yẹn wá, ta ló fi mí sọ onídàájọ́ òpíngún lórí yín? Gbọ́ ìtàn tí mo fẹ́ sọ yìí. Jésù wá pa ìtàn, ó sọ̀rọ̀ ìtàn arákùnrin ọlọ́rọ̀ kan tó ṣe oko, téko rẹ̀ sì méso jáde, téso ẹ̀ pọ̀ rẹpẹtẹ, tó wá sọ wípé, ah, èmi ti ní èso tó pọ̀ tí mo ká lóko. Àká wo ni mo fẹ́ kó gbogbo wọ̀nyí sí? Ó ní èmi ó wà, ohun tí màá ṣe ni pé màá wó àká eléyìí tí mo ti ní tẹ́lẹ̀ yìí palẹ̀, màá wá fẹ́ tó máa tóbi sí i, màá wá kó èso mi síbẹ̀. Lẹ́yìn tí mo ṣe yẹn tán, màá ní ẹ̀hẹ́n, èmi ti ní èso tó, mo ti ní ọrọ̀ tó pọ̀ báyìí. Ìwọ ọkàn mi, ó yá, máa jẹ, máa mu, kó sì máa yọ̀. Ní Jésù sọ wípé, a wí fún ọkùnrin ọlọ́rọ̀ náà wípé nítorí pé ìwọ ti ní irú ìwọra tó ní nípa ohun tó ní yìí, lónìí náà la sì béèrè ẹ̀mí rẹ lọ́wọ́ rẹ. Ìwọra, tá a bá ń sọ nípa ìwọra, kí ló túmọ̀ sí? Ìwọra ó túmọ̀ sí ohun tí a lè pè ní ojú kòkòrò. Ìwọra ó túmọ̀ sí ohun tí a tún lè pè ní ìmọ̀ tara ẹni nìkan, èrò tara ẹni nìkan nípa nǹkan tá a ní tàbí nǹkan tó jẹ́ ti ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ jádùn lára rẹ̀. Irú ẹ̀ ni nǹkan tó ṣẹlẹ̀ níbí nínú ayé lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ jẹ́ pé àwọn nǹkan tí ì ṣe tí wọ́n ń sojú kòkòrò rẹ̀, ìwọra ni. Owó tó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ kí wọ́n ṣàmúlò láti fi tọ́jú agbègbè, kí wọ́n fi tọ́jú ìlú, kí wọ́n fi tọ́jú ilé, àwọn ẹlòmíì á dẹ̀ kó sí ọwọ́ ara wọn, ìwọra ni. Irú ìdájọ́ tí a ṣe fún ọkùnrin ọlọ́rọ̀ yìí tó ní, "Ah, ìwọ ọkàn mi, máa jẹ, máa mu, kó sì máa yọ̀."
Ó ti gbàgbé pé nǹkan tí Ọlọ́run fún un, ilẹ̀ rẹ̀ tó léso yẹn kì í ṣe torí òun nìkan ni. Àbí?
Bẹ́ẹ̀ni.
Ó ti gbàgbé pé kì í ṣe torí òun nìkan ni. A bùkún fún un kóun náà lè bùkún fún àwọn ẹlòmíì, ṣùgbọ́n ó rò wípé tòun nìkan ni, ìmọ̀ tara ẹni nìkan. Ohun tó gbayé lónìí nìyẹn o. Àlùfáà tí ò jẹ́ kí ayé ó gún, kò sí ìmọ̀ pé ká rántí àwọn ẹlòmíì. Yorùbá sì máa ń sọ̀rọ̀, wọ́n pòwe, wọ́n ní bámúbámú ni mo yó.
Èmi ò mọ̀ pé ebi ń pa ọmọ
ebi ń pa ọmọ ẹnìkan kan. So èrò ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Nítorí náà, ẹ̀yin ará tí ẹ̀ ń wò wá bí ẹ ti ń wò wá yìí, òun náà la tún ń sọ fún wa ní òní o. Níbi gbogbo tá a bá wà, ká ṣọ́ra fún ìwọra, ká kọ́ ẹ̀kọ́ lára ọkùnrin ọlọ́rọ̀ yìí àti òwe tí Jésù Kristi olùgbàlà pa nípa rẹ̀. Tó bàbá wa nínú Olúwa, àfikún ló kù lórí ibi tí a dé yìí.
Ẹ ṣé púpọ̀. A tún lè pè ní ànìkànjọpọ́n.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nítorí Ọlọ́run dá ọkùnrin yìí, ó dá lọ́lá ní àkókò tó ń gan ò lérò. Mo mọ̀ wípé ìwé mímọ́ fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n nítorí gẹ́gẹ́ bí a ti sọ nínú ọ̀rọ̀ Ọlọ́run wípé tá a bá kọ́ bí ìṣẹ̀lẹ̀ yẹn gan ṣe rí, ààyè ò ní tó láti gbà á.
Bẹ́ẹ̀ni.
Òun gan ò lérò pé ìyanu yẹn lè ṣẹlẹ̀. Nígbà tí ìyanu yìí dẹ̀ ṣẹlẹ̀, àwọn kan wà láyìíká ẹ̀ tó yẹ kó ṣàánú fún, kò ṣàánú fún wọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan wà tó yẹ kó ràn lọ́wọ́, kò ràn wọ́n lọ́wọ́.
Kò ràn wọ́n lọ́wọ́.
Ó wá wá sínú ọkàn rẹ̀ pé kàkà kí n ra àwọn èèyàn wọ̀nyí lọ́wọ́, jẹ́ kí n kúkú wó àká mi palẹ̀, kí n kọ́ èyí tó tóbi jù lọ, kí n sì kó àwọn ọ̀rọ̀ yìí sínú ẹ̀. One, ó yẹ kó rántí pé ó lè bàjẹ́.
Yes.
Nígbà táwọn ọmọ Ísírẹ́lì ń kó ju ohun tó yẹ kí wọ́n kó lọ ní mánà tó ń sọ̀kalẹ̀, ìwé mímọ́ sọ wípé nígbà tó fi di ijọ́ kejì, ó ti bẹ̀rẹ̀ sí ní Ó ti ń yọ ìdin, ó ti ń bàjẹ́.
Ó ti rà.
Kí wá ṣe eléyìí nìkan, mo fẹ́ ká wa ènìyàn ká kíyèsí wípé nígbà tí a bá fún àwọn ẹlòmíràn, Ọlọ́run á tún máa bùkún fún wa sí i.
Á ní sí tí ó pọ̀.
Nígbà tí a bá rántí àwọn ẹlòmíràn, àwa gan inú wo máa dùn torí pé à ń ṣe nǹkan tọ́lọ́run rán wa.
Bẹ́ẹ̀ni.
Ohun tọ́lọ́run rán wa nìyẹn. Ohun tí Jésù ń sọ fún gbogbo èèyàn kì í ṣe bí tá a kà í nìkan. Àtèmi tó ń bá wa sọ̀rọ̀, àti bàbá wa tá a jọ jókòó tira wa yìí, àti wọ́n tó ń gbọ́ wa. Ohun tó ní má sọ wípé ti ẹnìkan, rántí àwọn aláìní, rántí àwọn tó wà ládùúgbò rẹ, rántí àwọn tó wà níbi iṣẹ́ rẹ. Lórúkọ Jésù Olúwa, ẹ ò ní ṣe lásán o.
Àmín. Ẹ jẹ́ kí a gbàdúrà.
Ọlọ́run alágbára, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ yìí tí àwa ti gbọ́, jọ̀wọ́ ohun tó fi lé wa lọ́wọ́, jẹ́ ká lè rántí àwọn ẹlòmíràn.
Àmín.
Nígbà tí a bá sì ń ṣe, ká má ṣe sí ìdálẹ́bi ara wa.
Àmín.
Jẹ́ ká ṣe ká gba ìbùkún náà.
Àmín.
Ká sì jẹ́ ní ìgbàlà lọ́dọ̀ rẹ.
Àmín.
Ní orúkọ Jésù Olúwa wa.
Àmín. A gbàgbọ́ wípé àti àwa àti ẹ̀yin a tún ti rí ìbùkún gbà nínú ètò Orísun ojoojúmọ́ ti òní. Bó bá wá rí bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká tún fi ìbùkún yìí, ká má jẹ́ ẹni tó ń ṣe ìwọra tàbí tó ń ṣe ànìkànjọpọ́n. Jẹ́ ká fún ẹlòmíì náà, káwọn náà jẹ́ lára adùn yìí, káwọn náà tiẹ̀ ṣe àmì sádúrà yìí, kọ́nà ó sì là fún gbogbo wa. Ẹ jẹ́ á tún pàdé lọ́la ní agbára Ọlọ́run, àtàwa àtẹ̀yin láyọ̀ àti lálàáfíà lápàdé.
Àmín.
Ẹ kú iṣẹ́ òní o.